Ẹ káàbọ̀ sórí ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi.
Kò dín ní 19 mílíọ̀nù 19 million dúkìá tí ó ṣòfò nígbà tí iná ọmọ rárá kan bẹ́ sílẹ̀ ní ìlú Ìlọrin, olúùlú ìpínlẹ̀ Kwara, ní ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun. Iná náà ló bẹ́ ṣẹ́yọ ní Zion Overcomer ní ìdojúkọ ilé Dúró Suleiman, ojú ọ̀nà iléèwé gíga Fásitì Ìlọrin, ìjọba ìbílẹ̀ Gúúsù Ìlọrin, ìpínlẹ̀ Kwara. Ìṣẹ̀lẹ̀ náà ló bẹ́ sílẹ̀ ní déédé aago 6 kù ìṣẹ́jú 10 àṣálẹ́ ní ọjọ́ Ìṣẹ́gun àná. Ọpẹ́lọpẹ́ àwọn panápaná tí wọ́n tètè dé síbi ìṣẹ̀lẹ̀ náà láti dẹ́kun títàn kálẹ̀ iná náà bí iná orí. Ilé ìtajà méje ni ó fara kááṣá nínú ìjàmbá iná ọ̀hún.
Gẹ́gẹ́ bí alūkkóró fún àjọ
Panápaná ní ìpínlẹ̀ náà, Hasan Adékúnlé, ṣe sọ, ó ní kò sí àkọsílẹ̀ ènìyàn kankan tí ó fara pa, bẹ́ẹ̀ sì ni iná náà ló ṣẹ́yọ látipasẹ̀ iná ìjọba eléyìí tí wọ́n mú wá. Ọ̀gá àgbà pátápaná ní ìpínlẹ̀ náà, Ọmọọba Fọládé John Olùmúyíwá, rọ gbogbo aráàlú wípé kí wọ́n gbìyànjú láti máa ṣe pẹ̀lẹ́ ní àkókò ọ̀gìnìntìn eléyìí tá a wà yìí. Bẹ́ẹ̀ náà ẹ̀wẹ̀, kí wọ́n sì ṣọ́ra, kí wọ́n rọra, kí wọ́n sì má fà sẹ́yìn láti pe iléeṣẹ́ panápaná nígbà yòówù tí ìṣẹ̀lẹ̀ irú eléyìí bá tún ṣẹlẹ̀ ní agbègbè wọn. Akẹ́kọ̀ọ́ kan ní ìpele tó gbẹ̀yìn ní iléèwé gíga Fásitì Ilé-Ifẹ̀ OAU ni ó pàdánù ẹ̀mí rẹ̀ nígbà tí àwọn mẹ́ta mìíràn fara pa yánnayànna níbi ìjàm̀bá eléyìí tó wáyé nínú iléèwé gíga náà. Ìgbìmọ̀ iléèwé gíga Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Ilé-Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n fi ìdí ikú akẹ́kọ̀ọ́ kan eléyìí tó wà ní ìpele tó gbẹ̀yìn ní ilé ẹ̀kọ́ náà, 500 level, Chisom Nwankwo, tó ń kọ́ nípa iṣẹ́ àgbẹ̀ àti ìṣúná, Agric Economics. Gẹ́gẹ́ bí alūkkóró fún iléèwé gíga náà, Abiodun Ọlárẹ̀wájú, ṣe sọ, ó ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní àná ọjọ́ Ìṣẹ́gun ní déédé aago 11 òwúrọ̀ ní ojú ọ̀nà Àkọ́kọ́ Road 1 eléyìí tí ọ̀kadà méjì àti ọkọ̀ méjì kọjú sí ara wọn. Ọlọ́kadà kan ni wọ́n ní ó fẹ́ la ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan sílẹ̀ nígbà tí mìíràn ọkọ̀ náà kọlu ọlọ́kadà tí òun àti èrò tó gbé, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ dà lulẹ̀. Èrò tó wà lórí ọ̀kadà náà ni ó jẹ́ akẹ́kọ̀ọ́ ìpele kejì, Deborah Okunola, tó ń kọ́ ẹ̀kọ́ nípa psychology. Níbi tí wọ́n ti ń bójú wo ara wọn ní ọ̀kadà mìíràn eléyìí tó gbé akẹ́kọ̀ọ́ obìnrin mìíràn onípele tó gbẹ̀yìn, Chisom Nwankwo, tí ó sì dé ibi ìṣẹ̀lẹ̀ náà tí ó ń wòran lọ, tí ọkọ̀ bọ́ọ̀sì tó ń bọ̀ láti ẹ̀yìn sì kọlu ọlọ́kadà náà àti akẹ́kọ̀ọ́ tó gbé sórí ọ̀kadà. Lójú ẹsẹ̀ ni àwọn méjèèjì ṣubú lulẹ̀. Ohun tí àwọn gbọ́ ni wípé wọ́n sáré gbé Chisom àti ọlọ́kadà náà lọ sí ilé ìtọ́jú inú ọgbà iléèwé gíga náà fún ìtọ́jú, kó tóó di wípé wọ́n ní kí wọ́n máa gbé wọn lọ sí ilé ìwòsàn eléyìí tó jẹ́ ti olùkọ́ni OAU, níbi tí Chisom ti padà gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Kí Ọlọ́run ọba mi òkè kó ṣàánú abiyamọ, kó tu àwọn ìdílé rẹ̀ nínú. Àwọn agbébọn kan tí wọ́n wọ aṣọ bíi ọmọ ológun ni wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n jí àwọn méje gbé ní agbègbè Fìdíwọ́, ojú ọ̀nà Èkó Ìbàdàn ní ọjọ́ Ajé eléyìí tó kọjá, tí wọ́n sì tún yìnbọn pa ẹnìkan níbi tí ó ti ń gbìyànjú àti sá lọ. Àwọn tó bá ikọ̀ akọ̀ròyìn sọ̀rọ̀ ni ó ní ọkọ̀ náà tí ó kó àwọn tí wọ́n jí gbé náà ni ó jẹ́ wípé àwọn tí ó wà nínú rẹ̀ tí wọ́n jẹ́ ajínigbé ni wọ́n wọ aṣọ eléyìí tó jẹ́ ti ọmọ ológun, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní da ìró ìbọn bolẹ̀ ní kẹ̀ùkẹ̀ùkẹ̀ù. Ó ní bí ìró ìbọn yẹn ṣe ń dún ní kíkankíkan, bẹ́ẹ̀ ni wọ́n jí àwọn èrò méje gbé nínú ọkọ̀ eléyìí tí ó ń bọ̀, tí wọ́n sì gbé wọn gba ojúgbó. Bẹ́ẹ̀ ni ìròyìn kọ wípé èrò ọkọ̀ míì kan eléyìí tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀, eléyìí tó jẹ́ obìnrin, níbi tó ti ń gbìyànjú láti sá lọ mọ́ àwọn ajínigbé náà lọ́wọ́ ni wọ́n ti yìnbọn lù ú, tí wọ́n sì fi sí ipò bíákú-bíáyè, ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run, nígbà tí wọ́n yìnbọn pa obìnrin mìíràn. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, SP Ọmọlọ́lá Odùtọ́lá, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pẹ̀lú àfikún wípé àwọn ikọ̀ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní dọdẹ àwọn amọ̀òkùnsíkà náà, tí ọwọ́ sì máa tó wọn láìpẹ́.
Ìròyìn ojúmọ́ òní jù báyìí lọ fówùrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà ẹ bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ bá ti subscribe sí tán, ẹ rà mí àgọ́ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ máa rí option mẹ́ta kan, eléyìí tó jẹ́ option all, òun ni kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, ẹ láǹfààní láti máa bá wa wò ó. Ojú tẹ́ fi ń wò wò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wò ní di. Mo dúpẹ́ o. Kémi àtẹ̀yìn kájọ ní ọjọ́ rere. Ó dìgbà kan náà.